Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa, ẹ̀yin ènìyàn mi. Mo máa kí yín o wípé níbikíbi tẹ́ ẹ ti láǹfààní láti máa gbọ́ wa, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́. Àwa la ó máa wá o, ẹ̀yin náà la ó máa bá. Ikú báyìí kò ní wá gbèsè lọ́lá ṣe Èdùà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Mo ní kí n sáré gbé yín débẹ̀ ni o, pé kẹ́ ẹ mọ bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí, Pásítọ̀ Ọládélé Genesis Israel ti tú àṣírí gbogbo àwọn Daddy G.O. Tó Pásítọ̀ Ọládélé Genesis ti bọ́ síta, wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti tú àṣírí gbogbo àwọn Daddy G.O. Mi ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, èmi náà ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé nísìn, we've seen church as scam now. Yes. Ẹ jáde o, ẹ̀yin èèyàn mi. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Daddy G.Os pátápátá níbikíbi tẹ́ ẹ bá wà. Ẹ try, ẹ jọ̀ọ́, ẹ gbọ́rọ̀ kẹ́ ẹ rí bó ṣe ń lọ wípé wọ́n ti sọ ṣọ́ọ̀ṣì di business center. Àṣírí business center ti tú o. Àṣírí business center ti tú lọ́wọ́lọ́wọ́ báyìí. Tí tó dẹ̀ jẹ́ wípé ká má parọ́, ó ń jọ gàtẹ́ ni kò jọ gàtẹ́, ó ti ń fẹsẹ̀ méjèèjì tìrò. Wọ́n ti sọ o, àwọn tí wọ́n sọ church di business center, àṣírí wọn ti tú o. Tí wọ́n sọ church di business center ní Nàìjíríà, àṣírí wọn ti tú o. Lọ́wọ́lọ́wọ́ báyìí, Pastor Genesis Ọládélé Israel ó ti tú àṣírí wọn ni o. Ó ti sọ gbogbo bí wọ́n ṣe ń ṣe, ó dẹ̀ tú àṣírí wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀yin ènìyàn mi, ṣé ẹ rí i pé èmi ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà pé ní church ní Nàìjíríà sìn, church is a scam ní Nàìjíríà sìn, because tá a bá ń sọ pé religions now, wọ́n ti fi religions sìn, religions of nowadays is a scam. No wonder tí Ọbásanjọ́ fi, bàbá Ọbásanjọ́ fi jáde nígbà kan tó fi sọ pé church is a business center. Kò parọ́. No wonder tó fi sọ pé church is a scam, because church of nowadays, it looks like a scam. Ó ti ń dàbí pé gbígbá ojú ẹ̀ lásán ni. Ẹ wá gbọ́ nǹkan tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́, ẹ̀yin èèyàn mi. Now wọ́n ti sọ ṣọ́ọ̀ṣì di business center. Ẹni rọ́là ń pa nígbà tá a máa ń sọ fún yín pé à gbogbo eléyìí, ẹ ń gbẹ́sìn ẹlẹ́sìn rò ní ẹ̀sìn títí wá gangan, ẹ̀ mú lókòókòdùn, ẹ̀ mú kínní lókòókòdùn, ẹ máa ní irọ́ ni. Ẹ jáde kẹ́ ẹ wá gbọ́ lọ́wọ́lọ́wọ́ ní tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Pásítọ̀ Ọládélé Israel ni o, Pásítọ̀ Ọládélé Israel ni o, ìyẹn Pásítọ̀ Genesis Ọládélé Israel ló tú àwọn àṣírí kọ̀ọ̀kan now. Àwọn pásítọ̀ kọ̀ọ̀kan tó jẹ́ Daddy G.O, wọ́n lọ sí bank, wọ́n lọ yá owó bíi ₦3 billion. Hey! Èèó, ₦3 billion. Ó ga o. Ṣẹ́ni wọ́n ti sọ di ṣọ́ọ̀, ti sọ di business center. Pastor lọ sí bank, ó lọ yá ₦3 billion láti fi ṣe revival, ìsọjí ìta gbangba. Hey! Láti fi ṣe revival, hey! Revival, ìsọjí, nítorí wípé ó fẹ́ fi generate owó. Ẹ̀yin ènìyàn mi, ẹ jí, ẹ má sùn, ẹ má sùn. Wọ́n fẹ́ fi owó, ìyẹn ká sọ pé wọ́n fi owó wá owó. Wọ́n wá lọ create, wọ́n lọ organize ìsọjí, wọ́n lọ sí bank, wọ́n yá owó, wọ́n fẹ́ fi dá ìsọjí kalẹ̀, tó dẹ̀ jẹ́ pé nínú ìsọjí yẹn, a lot of miracles ni ó ṣẹlẹ̀, ló máa ṣẹlẹ̀ níbẹ̀, tó jẹ́ pé wọ́n ti jọ set ẹ̀ along, ah ah, along, wọ́n ti jọ set ẹ̀ pẹ̀lú àwọn tó máa ṣe kíni, tó máa ní wọ́n jáde fún deliverance. Ẹ wo ṣọ́ọ̀ṣì tá a pè nílé Ọlọ́run, ẹ wo ṣọ́ọ̀ṣì tá a ń pè pé yà ibi tá a ti ń fi orí balẹ̀ sin Ọlọ́run. Ẹ̀yin náà wò tó bá yá àwa mi, the way bẹ́ẹ̀ lómi ṣe gbé church sórí Nàìjíríà sí, ah, it's so much to the extent débi pé bí orí bá fọ́ ẹlòmíì, fire ni pastor ló máa pè. Instead of you to use your paracetamol, use your drugs, mo sọ, pastor ló máa pè. "Daddy, ẹ gbàdúrà fún mi, ah, orí yìí ń fọ́ mi." Kí ló dé? A ti wá sọ pastor, a ti sọ wọ́n di Ọlọ́run. Òun ló ń jẹ́ kí àwọn gan alára gan kọ́ máa rí wa as, let me just say, as lead. Ó rí wa bíi Àwọn tó jẹ́ pé ọkọ̀ lè máa mú, ọkọ̀ máa mú, ọkọ̀ máa kó sí wọn lórí. Ẹ̀yin náà ẹ wò, nígbà tó ti lọ ń ya 3 billion. Even a lot of celebrities tó jẹ́ pé ó ti wà nílé ayé yìí, a lot of celebrities tó jẹ́ pé ọwọ́ ẹ̀ kò tí ì fọwọ́ ẹ̀ ká 1 billion rí, tó jẹ́ pé celebrity ni, kò tí ì fi ọwọ́ ẹ̀ ká 1 billion rí. Ká má ti wá sọ pé ó fẹ́ gba millions, 1 billion kò tí ì fọwọ́ ẹ̀ kárí náà. Ẹ wá wò ó, tí pásítọ̀ ń lọ sí báǹkì lọ yá 3 billion fún revival láti fi lè fi kówó jọ. Ah, ẹ wò ó, I pity you. Ẹjọ́ bẹ́ẹ̀ lọ́rùn, I pity you. Ṣe rí gbogbo àwọn pastors tó jẹ́ wípé, mi ò sọ pé kò sí pastor gidi nínú wọn o, ṣùgbọ́n àwọn èyí tó ti sọ church di business center ló pọ̀ jù, ló pọ̀ jù. Wọ́n ti cajole, wọ́n ti kó tì yẹn, agbárí yẹn, wọ́n ti kó tì yẹn sí wọn lórí, wọ́n ti brainwash débi wípé ẹlòmíì ti believe church. Don't you know it's a business center? Because time tó yẹ kó máa fi wà nílé ibi iṣẹ́ tiẹ̀, wọ́n máa sáré, "Mo lọ ṣọ́ọ̀ṣì, mo lọ ṣọ́ọ̀ṣì, mo lọ ṣọ́ọ̀ṣì," and before you know it, you are wasting your time, precious time. Bible gan sọ pé ìgbàgbọ́ láìsí iṣẹ́ òkú ni. Ah, ẹni bó ṣe ń ká mi lára, ó ń ká mi lára torí pé kí ni mo expect kó jẹ́ pé àwọn religious yìí lọ́ọ́ máa fi máa mú wa. Bẹ́ẹ̀ náà ni Muslim náà, wọ́n á fi gbogbo ẹ̀, wọ́n á gbé ẹ̀sìn lé orí. Àwa sọ àwọn àáfàá àti pásítọ̀, àwa sọ wọ́n di ọlọ́run débi pé wọ́n fún wọn ní privilege láti sọ di business. Ẹlòmíà kọ̀ déédéé jáde, ó kàn mọ́kàn máa ń wọ, ẹlòmíà kọ̀ déédéé jáde, á ní Ọlọ́run pé òun gbìyì, òun gbọ́ ìpè. Ṣé Nokia tó ringtone lọ́lọ́run fi pè é ni? Ṣé Android lọ́lọ́run fi pè é àbí iPhone? Miss call ló bá ní àbó receive call gbàgbọ́? Ah, mo gbọ́ ìpè. Nàìjíríà, òyìnbó gan tó ní ẹ̀sìn gan wọ́n wàhálà tó yìí, àwa la gbé lórí jù. Kí ló dé? Ah ah, kí ló dé? Ẹ wo, ẹ̀yin èèyàn mi, ẹ dákun, ẹ bá mi share ẹ, bá mi comment, ẹ bá mi tẹ̀ ẹ́ sójú ẹ, ẹ wò, ẹ like, ẹ jẹ́ kó yé àwọn èèyàn nílé lóko lọ́nà pé wọ́n ti ń sọ church di business center. Mind you, mi sọ pé gbogbo wọn o, wọ́n ti ń sọ church di business center, because church of nowadays are business center. Ìwà máa gbọ́ Ọlọ́run sọ, Ọlọ́run fi rí, mo rí ìran kan nísìnyí wípé ìwọ tí o bá fẹ́ kọ́lọ́run gbé ẹ̀gá lọ́dún yìí, sáré lọ mú 1 million wá. Kí ló dé? Èmi lè ní, ah, oh my God, I see, for you to receive your blessing, do a wàá bá gbọ́, ó yá, sow a seed of 2 million. Kí ló dé? Ah, ẹwẹ́ èèyàn mi, ẹ bá mi like, ẹ comment, ẹ share. Ẹ wo, Yorùbá Nation náà ní ìjà òmìnira ilẹ̀ Yorùbá ló ṣe kókó. Ẹ jẹ́ ká máa kọ sí abẹ́ comment section wa pé Yorùbá Nation ni, no retreat, no surrender. La fi fàsìkò ìdágbére fún yín pé àgbẹ̀ oníroko títí kó gbàgbé ilé, la fi sọ pé ó dàbọ̀.